Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, àwọn Fúlàní ti kógun dé. Ẹ gbà wá, ẹ gbà wá, àwọn Fúlàní ti kógun dé. Mo máa fi video evidence hàn yín níbi tí wọ́n kó wọn jọ sí, bí wọ́n ṣe fún wọn ní direct, wọ́n ṣe ṣe everything. Mo máa fi hàn yín nínú fídíò yìí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ṣèbí nǹkan tí àwa ti rí lọ́jọ́ tó ti pẹ́ leléyìí tí a fi wò ó pé ẹ jẹ́ káwa náà múra jì. Nísìnyí, kò kí ń ṣe pé ogun ń bọ̀ mọ́, ogun ti dé báyìí. Mo wá fẹ́ wo ibi tí ẹ̀yin tá à ń bá sọ tí ẹ̀ ò fẹ́ gbọ́, a fẹ́ wo bẹ ṣe fẹ́ sọ̀rọ̀ ara yín báyìí nísìnyí. Mo wá fẹ́ wo ibi tí ẹ̀yin à ń sà à ń kì í ẹnẹ́ mẹni tó kú nísìnyí tí wàhálà yẹn ti wá bẹ̀rẹ̀. A fẹ́ wo ibi tẹ fẹ́ sáwọ̀, a fẹ́ wo ibi tí ẹ fẹ́ ságbà, a fẹ́ wo bóyá ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní dọ̀fẹ́ ni nígbà táwọn Fúlàní ti kó wàhálà wọn dé nísìnyí. Tá a bá ń sọ ẹ̀ ní àmọ́ sọ, tá a bá ń wí ẹ̀ ní àmọ́ wí. Ǹjẹ́ yìí ti gbọ́ pé wàhálà ti bẹ̀rẹ̀ báyìí? Ṣèbí wọ́n yọ ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń rún àwọn ọmọ wọn lọ káàkiri, wọ́n ti ń ṣe officially nísìnyí. They are now doing it officially. A dẹ̀ ń bá ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá sọ, ẹ̀ ò fẹ́ gbọ́. Nísìnyí báyìí, ṣé ẹ ti wá ní confirmation páwọn Fúlàní wà bá wa ṣeré ilẹ̀ Yorùbá? Mo máa fi fídíò kan wọ̀nyí kẹ́yìn náà wò, bóyá tẹ bá wò, bóyá orí àwọn tó jẹ kó pé máa pé. Mi ò wá láti wá bú anybody, ṣùgbọ́n tí èèyàn bá ti ń wo kúrò kan báyìí, kò sí nǹkan tí ó lè jáde lẹ́nu èèyàn. A dẹ̀ ń sọ fún yín, ẹ ò gbọ́. Nísìnyí báyìí, ǹjẹ́ yín mọ̀ pé àwọn Fúlàní wọ́n ti create army tiwọn? Ẹ tí mọ̀ àwọn Fúlàní ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Fúlàní herdsmen là ń pariwo, wọ́n dẹ̀ yọ́ṣẹ́ yẹn ṣe ni. Nísìnyí báyìí, wọ́n ti wá launch àwọn army tiwọn, tí àwọn ọ̀gá army wà ń bẹ̀, táwọn ọ̀gá ọlọ́pàá wà ń bẹ̀. Mo máa play fídíò yẹn fún yín sí yẹn máa rí. Ọ̀nà àwọn fẹ́ fi wọ́n tackle insecurity. Kí ló ṣẹlẹ̀ sí Nigerian Army? Ṣebí àwọn the same olórí burúkú people tó ń pera wọn ní Miyetti, tó ń pera wọn ní Miyetti nonsense yìí, ṣe báwọn náà ni wọ́n ń tì àwọn Fúlàní lẹ́yìn tó fi hùwà wèrè tí wọ́n hù? Ṣe báwọn náà ń tì wọ́n lẹ́yìn tó jẹ́ pé tó bá mú anybody nínú wọn tó jí ògbó báyìí, ká tó wí ká tó fọ̀, wọ́n á ti sáré gbégbèsè, wọ́n á ti ní kó lọ bail ẹ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n á ti ní kó fi wọ́n sílẹ̀. Àwa dẹ̀ ń sọ fún àwọn èèyàn wa tí wọ́n gbé ẹ̀sìn sórí, tí ẹ̀sìn ti yà ní wèrè, à ń sọ fún yín wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. This is not issue of ẹ̀sìn, this is issue of wọ́n fẹ́ pa ìran Yorùbá rẹ́ pátápátá. Ṣèbẹ́ rí pé nílẹ̀ Yíbò nísìn, à ń sọ pé àwọn Yíbò wọ́n ń para wọn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ṣé mọ̀ pé rubbish tí wọ́n try nílẹ̀ Yorùbá yìí, wọn bí yàrá ìyá wọn dá tó pe àwọn onímọ̀ etí àlà kọ́ try irú ẹ̀ nílẹ̀ Yíbò. Ṣùgbọ́n tá a bá ń sọ ẹ̀ náà mọ̀ sọ, tá a bá ń wí ẹ̀rí jẹ́ àwí. Nísìnyí báyìí, ẹ sọ fún mi, níbo làwa Yorùbá fẹ́ fojú sí báyìí? Ibo la fẹ́ fojú sí báyìí nísìnyí? Wọ́n ti launch àwọn army wọn. There is no doubt about that. Evidence wà lẹ̀. Wọ́n náà fẹ́ fi wọ́n tackle insecurity. Àwọn wo ni wọ́n ń fa insecurity? Ṣe báwọn jàǹdùkú tí wọ́n kó uniform tí lọ́rùn yìí, tí wọ́n jẹ́ káwọn Nigerian Army ṣiṣẹ́? Ṣe Sunday Igboho wọn ò máa ṣe ìlàjì kan táwọn Miyetti Allah yìí ṣe yìí? Wọn yọ ṣe o, wọ́n ṣe openly, wọ́n kó uniform sáwọn èèyàn lọ́rùn, wọ́n dẹ̀ sọ wípé wọ́n fẹ́ fi wọ́n tackle insecurity. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwọn ọlọ́dẹ tiwa wọn ò lè tackle insecurity. Àwọn àgbẹ̀ tiwa, ẹ jẹ́ kó tackle insecurity. Àwọn Àgbẹ̀kọ̀yà wa, ẹ jẹ́ kó tackle insecurity. Torí ẹni tó bá fẹ́ jẹ́ kéèyàn tackle insecurity, ó máa kó automated nǹkan ọjà fún ni. Kò ṣe pé, oh my goodness, Chief Sunday Igboho kó àwọn ọmọ ogun jáde báyìí o, tí wọ́n lọ dàlú. Chief Sunday Igboho, wọn ò rọ uniform sáwọn èèyàn lọ́rùn kẹ tó sọ pé wọ́n dàlú o, kí ẹ tó ní kó lọ jólè wọn nínà o, kẹ tó ní kó lọ bà gbogbo ilé Ìgbòho jẹ́. Ìgbòho ò ṣe nǹkan tó tó yìí o. Now Miyetti Allah jáde, wọ́n kó uniform sáwọn thousands of people èèyàn lọ́rùn, ẹ ò máa ṣe kọ́kọ́ sí i. Kí ló dé? Wọ́n kó uniform sí thousands of people lọ́rùn, wọ́n dẹ̀ sọ live and direct, wọ́n náà fẹ́ fi wọ́n tackle insecurity. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tiwa, wọn ò lè tackle insecurity. Àwọn Àgbẹ̀kọ̀yà tiwa, ẹ gbà wọ́n láyè láti tackle insecurity. Àwọn vigilante tiwa, ẹ gbà wọ́n láyè láti tackle insecurity. Chief Sunday Igboho tí wọ́n tún wá dìde fún wa, ṣèbí insecurity tẹ̀yìn lọ kó thousands of people jọ, tẹ wọ́n uniform sí wọn lọ́rùn yìí, insecurity tẹ̀lé fẹ́ tackle yìí, òun náà ni bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa a àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarírin ká ní arérin, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀rìn kílẹ̀ méjì tí gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ẹni tọ́lọ́ ń gbé dìde fáwọn ọmọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má gbàbọ̀dè, ẹ má gbàbọ̀dè, ẹ má lajú yín sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Ṣèbí Chief Sunday Igboho ti jáde nísìnyí, wọ́n ti bẹ gbogbo yín, wọ́n ti bẹ everybody, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ṣe anybody. His way of doing things might not please you people. He do it the way he can do it. Tẹ́yìn bá ní ọ̀nà mi tó dáa tó yàtọ̀ sí ọ̀nà tá a lè fi kọ̀yà, tí a lè fi kọ ìpani lójoojúmọ́ yìí, tí a lè fi kọ ìjínigbé lójoojúmọ́ yìí, ẹ sọ síta káwọn ọmọ Yorùbá tẹ̀lé yìí. Ọ̀nà tí Chief Sunday Igboho mọ̀ ni wọ́n ń gbà yẹn. Ẹ̀yin tẹ́ bá lọ́nà tó dáa ju ọ̀nà yẹn lọ, ẹ jáde síta. Àwa ọmọ Yorùbá, àwa ọmọ ọkọ Yorùbá, a máa tẹ̀lé yín. Chief Sunday Igboho fún wa lówó kí a tó tẹ̀lé wọn. Akitiyan wọn la rí tá fi tẹ̀lé wọn, akíkanjú wọn la rí tá fi tẹ̀lé wọn. A rí pé wọ́n tó ẹni téèyàn lè fẹ̀yìntì. Wọ́n ṣe Ọlọ́run o, ṣùgbọ́n wọ́n tó ẹni téèyàn lè fẹ̀yìntì. Ọmọ Adéyẹmọ, ẹ pẹ́ fún wa títí láéláé. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣójú yín ti ń ja báyìí? Àwọn Miyetti Allah, nígbà tí àwọn àgbààgbà tiwa tí wọ́n ń busy, tí wọ́n ń ṣọ̀tẹ̀, tó ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú, tí wọ́n ń fojoojúmọ́ takò àwa ọmọ wọn tá à ń jà fún wọn, tó ń fojoojúmọ́ ṣe rìkíṣí, àwọn Miyetti Allah, wọ́n ń train àwọn ọmọ wọn, wọ́n ń kó uniform sí wọn lọ́rùn, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń prepare wọn lẹ́fun ogun. Ogun yẹn ti wá dé báyìí nísìnyí, ó ti dé. Ẹ tí rí i pé ó ti dé àbí? Màá fi fídíò kan wọ̀nyí. Ah, Yorùbá, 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 tí a ò bá ṣọ́ra, Ọlọ́run ò ní jẹ́ ká filẹ̀ Yorùbá pìtàn. Àwa dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní fún àwọn ọ̀tá ṣe. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ohun tó wà lókè tí mò ń wò tó rò yìí, ó sì tó aṣọ gbẹ. Wọ́n ń jínigbé níbí, wọ́n ń jínigbé lọ́hùn-ún, tẹ́ ń gbọ́ káàkiri eré lẹ pé nísìnyí báyìí wọ́n ti wá make it official, torí àwọn tó kó uniform sí lọ́rùn nísìnyí, tó bá ń lọ, tó bá pa àwọn èèyàn nísìnyí, ẹ lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Tó bá sọ pé àwọn ń wá àwọn kidnapper lọ níkọ́, tó lè dá àwọn fún ara wọn lọ ń jíyàn gbé. How do you know? Yeah, torí báwo ni àwọn ẹ̀yà tó já wọn lọ ń jíyàn gbé tọmọ tí wàá launch ọmọ ogun tọ́nà àwọn fẹ́ẹ́ fi tackle insecurity, nígbà tó jẹ́ àwọn ọmọ wọn, àwọn èèyàn wọn gangan náà lọ hùwà bàjẹ́ yìí? Látìgbà tí wọ́n dẹ̀ ti ń hùwà bàjẹ́ yìí, wọn ò jáde rí tó wá condemn wà táwọn ọmọ wọn. Kàkà bẹ́ẹ̀, wọ́n á tún máa pọ̀n sẹ́yìn àwọn ọmọ olórí burúkú tí wọ́n bí ni.
Wọ́n á máa pọ̀n sí àwọn ọmọ, wọ́n á máa pọ̀n sẹ́yìn àwọn ọmọ wọn tó ń fẹ̀mí àwa ọmọ Yorùbá ṣòfò. Ẹ̀yin àgbààgbà wa, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fẹ́ kú, ẹ fẹ́ ṣẹ̀wọ̀n, ẹ fẹ́ dààmú, ẹ fẹ́ lose freedom. Ẹ mọyì ọba táwọn Fúlàní ti pa nílẹ̀ Yorùbá, ẹ mọyì baálẹ̀ táwọn Fúlàní ti pa nílẹ̀ Yorùbá, ẹ mọyì ọmọ aládé tí àwọn Fúlàní ti pa nílẹ̀ Yorùbá, ẹ mọyì ọmọ Yorùbá táwọn ajínigbé ti jí gbé tó ń fimú wọn dánrin lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ lọ wo 95% àwọn tí wọ́n ń jí gbé, ọmọ Yorùbá ni wọ́n. Ibo fààyè kọ́ jí àwọn èèyàn àwọn gbélẹ̀ mọ́. Ó lójú Nigerian Army tó máa wọlé Ìgbò tó bá dúró rí ò lè wọbẹ̀. Ká má wàá sọ pé ajínigbé, pé bí àwọn tó ń jíyàn gbé nílẹ̀ Ìgbò sí wọ́n ń sùn wọ́n ọrùn. Ẹ̀yin àgbààgbà tiwa nílẹ̀ Yorùbá, ẹ̀ dẹ̀ make any arrangement, ẹ ò ṣe anything. Àjùmọ̀bí òkan tàánú, ẹni àmọ̀rí ò bá kú tó ń pẹ́ sójẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ti wá gbàgbé wípé ọta táwọn wèrè yìí yìn, wọn ò dá yín mọ̀. Àwọn tí wọ́n fẹ́ yìn lọ dá yín mọ̀, ọta tí wọ́n yìn kò dá yín mọ̀. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá tá a wà yìí, wọ́n á sì máa yìnbọn síbi, á sì máa dún lọ́hùn. Àṣetà ọ̀tá wà. Torí ẹ̀ la fi sọ wípé ẹ má jẹ́ ká dalẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà, ẹ lọ ronúpìwàdà. A ò sọ pé èèyàn burúkú ni, ṣùgbọ́n àsìkò rèé tẹ́ máa sowọ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn ajìjàǹgbara, gbogbo àwa freedom campaigner. Ó wà very very important. Ẹ sọ fún mi, ṣé nǹkan tí Chief Sunday Igboho ń jà fún, tó jẹ́ wípé gbogbo ẹ ti lọlẹ̀ tẹ́lẹ̀, ẹ wo bó ṣe wá ga sí nísìnyí. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n dọ́gbọ́n jẹ́ kí wọ́n lé Chief Sunday Igboho jáde nílùú, káwọn Fúlàní kí wọ́n lè ráyè múra sílẹ̀. Nǹkan tí wọ́n torí ẹ̀ jẹ́ kó lé Chief Sunday Igboho jáde kúrò lójọ́ kìíní àná, èsì ẹ̀ rèé o, èsì ẹ̀ lélẹ́yìí o. Kò ṣe pé wọ́n ní wọ́n ní àbí wọ́n ní àbí bákan bákan, èsì ẹ̀ rèé o. Tabadẹ̀ ń sọ fẹ́yìn èèyàn wa, á dàbí pé a ò mọ̀ kọ́ tá à ń sọ ni. Wọ́n ti jáde officially nísìnyí, wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn fẹ́ tap insecurity pẹ̀lú àwọn ọmọ ogun àwọn. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín kẹrin. Eléyìí ò ṣe pé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní kọ́. Ẹ kí play fídíò yẹn ṣe wọ́n pé àwọn kan ló ń support èmi náà financially. Kẹjẹ ká dé ẹ̀ka kúrú ọjà náà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀gbọ́n kan tí bàbá wa Kọlá Káyọ̀dé sọ, wọ́n ní ẹ mọ̀ bóyá àwọn ọba kankan kì í ṣe rílí ọmọ Yorùbá man kí pé àwọn rò bẹ́ẹ̀. Ṣé mo mọ̀ bóyá àwọn ọba kọ̀ọ̀kan kì í ṣe ọmọ Yorùbá? Bẹ́ẹ̀ ni, Téèyàn á jẹ́ ọmọ Yorùbá máa hùwà bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n play àwọn kìíní fún yín. In the first place, kẹ́ni ẹ kọ́kọ́ play fídíò fún yín kí gbogbo àwọn náà wá jọ wò.
To idan muka koma Najeriya, a yau ne ƙungiyar Fulani ta Miyetti Allah Kautal Hore ta ƙasa ta ƙaddamar da ƙungiyar wato 'yan sa kai domin taimakawa jami'an tsaro wajen inganta tsaro a jihar Nasarawa da ƙasar baki ɗaya. Ƙungiyar dai ta ce tuni ta tantance mutane sama da 2,000 a jihar ta Nasarawar. Alhaji Bello Abdullahi Bodejo shine shugaban ƙungiyar, ga kuma ƙarin bayanin da yawa Abdu Halilu.
Aikin wa'annan 'yan banga da suke da suna nomadic vigilante za su haɗa kai tare da jami'an tsaro, soja da 'yan sanda da kuma DSS, a nemi wanda ake nema cikin laluma ba tare da an kashe wanda bai ci ba bai gani ba. Shine dalili.
Ƙungiyar taku ta samu amincewa gwamnatin tarayya?
Eh, muna fata ta samu amincewar gwamnatin tarayya ko kuma hukumomin tsaro, domin saboda mu abin da muke gani da cewa taimaka ma gwamnatin kan kanta za mu yi, kuma za mu taimaka wa gwamnonin Najeriya ne akan wannan abin da muka ɗauko. Suka ma a Nasarawa mun yanke hukunci za mu kaddamar da mutum 4,000, amma yanzu muna da data wanda muka tantance mutum 2,140. To kaga gidajen da aka ɗauko wa'annan mutane har 2,000 ya nuna da cewa mun san ina ne gidajen suke, kuma mun san da cewa a watakila da akwai wahala ya zamanto wanda muka sa ya kasance akwai ɗan ta'adda a cikin gidansu ya bari. To muna fata gwamnatin tarayya ta fice mu, gwamnoni su fahimce mu, haka zalika jami'an tsaro su fahimce mu, taimakawa ƙasar nan muke so mu yi. Mun fara da jihar Nasarawa, ina fata nan da wata 6 duk wani al'amari wanda yake faruwa a jihar Nasarawa ba za a sake jin shi ba insha Allah.
Idan kuka samu mai laifi, ko za ku mishi hukunci ko kuma za ku ba hukumomi na ƙasa ne su musu hukunci?
Wannan ba mun ɗauki mutane ne kara zube ba, mun ɗauko mutane haɗa da jami'an tsaro da kuma waɗanda suka yi ritaya daga ayyukan ɗan sanda da soja su koyarwa mutane. Ba ma buƙatar aje ana kashe mutum ko da ma ɓarawo ne. Ai yana ɗaya daga cikin dalilin da ya sa muka kafa bangar. Ana kama mutum ba a yin bincike aje a kashe shi. Mu ba za mu yi haka ba, za mu ga wayar ma yaran Fulani kai idan aka samu mai laifi babu duka babu zagi a miƙa shi ga jami'an tsaro su yi bincike har in aka tabbatar da laifin mutum a gabatar da shi gaban kotu.
Su wa'annan jami'ai naku 'yan sa kai na Fulani suna da makamai ne ko za su amfani da sanduna ne kawai?
Dama ba Fulatani an san shi da sanda, amma kuma wajibi ne za mu tashi mu nema musu makamai wanda dokan ƙasa ta yadda da cewa wanda ya tashi zai iya taimakawa, wanda zai iya rikewa. Wato dai a taƙaice dole mu samar musu abin da duk doka ya tanada, dokan ƙasa ta yadda da shi cewa su riƙe, za mu nema musu wannan.
Ita wannan ƙungiya taku menene za ta yi sabo wajen gudanar da aikinta wanda zai bambanta da na sauran kungiyoyi da suka gabata shekara da shekaru?
Zan tabbatar da cewa ba tare da an samu 'yan ɓata gari a cikinta ba, kuma har su Bello Turji ko ina suke za mu kira wasu ba tare da ɓata lokaci ba su taho domin su haɗa kai tare da jami'an tsaro a ƙasa a gyara ƙasa, tsaftace tsakaninmu, mu gyara sunan da aka lalata mana a Najeriya.
Alhaji Bello Abdullahi Bodejo, shugaban ƙungiyar wato Fulani ta Miyetti Allah Kautal Hore ta ƙasa.
Sẹ́yìn náà ti rí báyìí pọ̀, sẹ́yìn bó ṣe pọ̀, èdè Haúsá ló fi sọ, ó lè má yé yín. Àwọn kan tó ń sọ níbẹ̀ ni wípé àwọn ti kó àwọn army àwọn jọ, àwọn fẹ́ fi wọ́n tackle insecurity. Ẹni tó fẹ́ fi tackle insecurity, ṣé igi ló máa kó fún? Á da káwa Yorùbá ká tètè jí, pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà wa, ẹ ronú o.
Mo wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.